Ọwọ́ tẹ akẹ́kọ̀ọ́ fásitì tó ju ọmọ ìkókó tó bí sọnù látòrí òkè. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe ti sọ pé ọwọ́ àwọn ti tẹ omidan Rahab Musa, akẹ́kọ̀ọ́ Gombe State University, tó ju ọmọ òòjọ́ tó bí láti orí òkè ilé alájà méjì kan tó ń gbé sílẹ̀, tọ́mọ ọ̀hún sì kú lójú ẹsẹ̀. Wọ́n ní àwọn ń ṣèwádìí nípa rẹ̀ lọ́wọ́, àwọn sì máa tó fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ pé ìpele àṣekágbá ni akẹ́kọ̀ọ́ ọ̀hún wà, ṣùgbọ́n tó lóyún lẹ́nu ẹ̀kọ́ rẹ̀. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún yìí tó bímọ ọ̀hún ló bá fìbínú jù ú sílẹ̀ láti orí òkè ilé alájà méjì tó ń gbé, tọmọ náà sì kú lójú ẹsẹ̀. Akẹ́kọ̀ọ́ kan tó mọ obìnrin yìí sọ pé ọmọ ìlú Fílíà níjọba ìbílẹ̀ Ṣọ̀gọ́m ni akẹ́kọ̀ọ́ ọ̀hún ń ṣe, ṣùgbọ́n tó lóyún láì jẹ́ pé ó ṣègbéyàwó pẹ̀lú ọkọ tó fún un lóyún. Ìtìjú àti ìbẹ̀rù pé ó ṣeé ṣe kí ọkùnrin tó fún un lóyún ọ̀hún má gbà á lọ́wọ́ rẹ̀ ló mú kó gbẹ̀mí ọmọ náà lójú ẹsẹ̀ tó bí i tán. Wọ́n ní ìjáàbù ló fi ń bo oyún náà mọ́ra tí ọ̀pọ̀ èèyàn kò fi mọ̀ pé ó lóyún kó tó di pé ó bímọ ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ rẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n róhun tó ṣe yìí ti fẹ́ dáwọ́jọ lù ú kó tó di pé àwọn ẹ̀ṣọ́ aláàbò inú ọgbà iléèwé náà dé síbẹ̀ tí wọ́n sì mú un lọ. Àwọn ni wọ́n fà á lé ọlọ́pàá agbègbè ọ̀hún lọ́wọ́. Ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò ọgbà iléèwé ọ̀hún, Ọ̀gbẹ́ni Muhammadu Samani Abubakar, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní àwọn ti fà á lé àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá agbègbè náà lọ́wọ́ kí wọ́n lè bá a ṣẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí. Bákan náà ni alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, ASP Mahidi Muazu, sọ fáwọn oníròyìn pé ọ̀dọ̀ àwọn ni omidan Musa wà báyìí tó sì ń ran àwọn lọ́wọ́ lórí ìwádìí táwọn ń ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.